Kéèyàn má bímọ kò sàn ju kéèyàn bírú ọmọ Ìyábọ̀ Òjó, àwọn oní strippers club, àwọn ọmọ Ìyábọ̀ Òjó tó ń mu cocaine. Ṣé kéèyàn má bímọ rárá kò sàn ju àwọn ọmọ oní cocaine tí Ìyábọ̀ Òjó ń gbé kiri lọ, àwọn ọmọ olóṣù, àwọn ọmọ táwọn ọmọ yahoo ti lò, àwọn ọmọ tí gbogbo àwọn ọmọ olórin tán ti wẹwọ́ sí lára tán ti lò? Ó rí pé kò sí kankan náà ọmọ Ìyábọ̀ Òjó tó ní lárí. Wọn ò lè show baby face o. Ọmọ Mohbad náà fi ń gba donation. Yeyeyeyeye, Esabod o gbádùn ṣe yóò dẹ̀ dùn.
Adopt ọmọ yẹn, ó adopt láti kékeré. Lizzy ò lóyún rí.
Ìgbà tí ò ń ṣe òkúra kímù tán lọ rà ní Kenya, ìgbà tí ò ń ṣe òkúra kímù tán lọ rà ní Kenya, a ti gbọ́ gbogbo yẹn. Ẹbí òkú Fáráò ló lọ rọ ọmọ inú àpò, Ìyábọ̀ lọ ra tiẹ̀ ní Kenya. Orí tí Ìyábọ̀ Òjó lè ṣe ojú ọmọ ìgbà tọ́mọ òjò àbókí wọn lọmọ tí Ìyábọ̀ Òjó rà wọn lórí ọmọ fọ́ níwájú orí. Ẹ̀yin lẹ máa sọ fún wa Lizzy ló bí Florida, kí Ìyábọ̀ àṣà àti rojú Florida, kí Ìyábọ̀ Òjó kó gbójú ojú ikú Rakimu síta, kí Ìyábọ̀ Òjó gbé wá. Àwọn olòṣì, àwọn olórí burúkú, àwọn máa rẹ́ni tí ò bímọ, àwọn náà máa tọpinpin bí Davina ṣe sọ, tọpinpin tọpinpin. Aṣáàrí 9 month journey Lizzy, 9 month journey Ìyábọ̀ Òjó dà.
Tó ẹ̀yin èèyàn wa, ẹ ti gbọ́ bí Lizzy Anjorin ṣe sọ wípé Ìyábọ̀ Òjó àti ọmọ rẹ̀ Priscilla wípé wọ́n ra ọmọ tí ó wà ní ọwọ́ wọn ni o. Ẹ ti gbọ́ bí ó ṣe sọ wípé Kenya ni wọ́n ti lọ ra ọmọ yìí. Ẹ̀yin èèyàn, kí ni o tiẹ̀ lérò lórí ọ̀rọ̀ tí arábìnrin yìí tó ṣẹ̀ sọ tán yìí o?
Àwọn olórí burúkú pàtàkì. Gbogbo document tẹ́ fi process ọmọ ló wà nílẹ̀. Ó mọ̀ pé mi ò tètè bẹ́ sí yín oríjọ́ tẹ́ bá fẹ́ sórí burúkú bí ìdíjọ́ tí document wèrè yín bọ́ síta, èmi máa máa wò yín.
Ṣe bó sọ fún.